Yoruba TV 247. We are always on for you, yeah.
The Truth Table, Truth, History, Reflection.
Yìí irú àwọn ọmọ tó kó lọ sí mọ́ ń gbọ́ tí bàbá Adébóyè sọ pé the recovery of these children, pé Ọlọ́run sọ fáwọn pé it will be dramatic. Láti ìgbà wo sígbà wo? Ẹ má fọtí, ẹ má pọtí lẹ́gàn nǹkan tí ò ní mí nì fún mi. Ẹ má jà bọ́ọ̀bù ara wa. Ẹ̀mí Ọlọ́run sọ pé it will be dramatic látòṣù wo sóṣù wo? Ẹ má tanra yín jẹ. Àánú bàbá tí fẹ́ dòpin kí yóò sì gbóhùn àdúrà mọ́ rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti ìpọ́njú ti sùn mọ́ ayé. Ìpọ́njú àti ètí ṣé kí ni òpin ti súnmọ́ ayé. Àwọn kan máa kú, àwa kan máa kù. Nígbà tákòókò tiwa náà bá tó, àwa kan máa kú, àwọn kan tó máa kù. Ṣùgbọ́n kí ni legacy tí a ń fi sílẹ̀ fún wọn? Ìyẹn ló matter most. You as what? As a president, as a governor, as a House of Representatives, what and what are you laying behind tí àwọn ènìyàn máa rí, tí wọ́n máa mọ̀, tó máa mọ̀ pé ọjà ó gbìyànjú? Ìyẹn là ṣe lè dákẹ́ ní.
Ibi tí ebi bá wọ ọ̀rọ̀ kan ìwọ bẹ́ẹ̀.
Kì í ṣẹjọ́ Nigerian, àwọn bàbá yín kọ́ ló ṣe ni. Ìran kan kọ́ nìran Gowon ni, ìran kan kọ́ nìran Ọbásanjọ́ ni. Bọ́básanjọ́ tiẹ̀ jẹ́ kí ni wọ́n tiẹ̀ jẹ́ Ìgbò síbẹ̀ náà kò lè túlẹ̀ East ṣe ni. Ókè wọ́n tiẹ̀ wá kọ́ Ọlọ́run pọ̀ máa lè ní ó wá gbélé Yorùbá kó tó lè túlẹ̀ Nàìjíríà ṣe, ilẹ̀ Yorùbá ṣe ni. Ṣùgbọ́n kọ́ ṣe kókó ogbẹ̀ kókó kókó wàkàtà wọn àtàyà wọn.
Yoruba TV 247. We are always on for you, yeah.
The Truth Table, Truth, History, Reflection.
Ẹ kúlé bàbá.
Ẹ ṣeun olóòtú.
Ẹ kú àtijọ́, ẹ kú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run kó bá wa dẹ́kun làásìgbò àti gbogbo rògbòdìyàn tó ń lọ lókè jákèjádò ilẹ̀ Áfíríkà. Ṣùgbọ́n ká tó mẹ́nu kan àwọn ìfọ̀rọ̀wánilẹ́nuwò tá a fẹ́ ṣe ní wákàtí yìí, bàbá, oṣù tó kọjá òun ni orílẹ̀-èdè South Africa tó fún gbogbo ọmọ orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà pátápátá láti kúrò ní orílẹ̀-èdè wọn. Eléyìí tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ ló pàdánù gbogbo àwọn dúkìá, mọ́tò àti ohunkóhun tí wọ́n ní. Ẹlòmíì kan pàápàá tí ẹ padà sí ẹsẹ̀ àárọ̀, bàbá, lórílẹ̀-èdè South Africa. Látàrí ìdí yìí, àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti sọ awuyewuye, wọ́n ti fẹ̀hónú hàn. Orílẹ̀-èdè míì gan pàápàá ti sọ pé ah, òun ò gbọdọ̀ rí South Africa lórílẹ̀-èdè wọn mọ́. Àwọn míì ti close gbogbo border wọn, àwọn míì ní South Africa náà ò gbọdọ̀ wá mọ́. Bàbá, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, South Africa ní àwọn dúkìá tó pọ̀ bíi MTN, DSTV, léléyìí tó pọ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan. Bàbá, kí ni káwa náà ṣe lórílẹ̀-èdè wa sẹ́wọ̀n ọ̀rọ̀ yìí? Torí ọ̀pọ̀lọpọ̀ ló ti pàdánù ohun gbogbo àtàwọn dúkìá. Táwa náà bá ní ká fojú báyìí wò, bàbá, ṣe rò pé nǹkan á rọgbọ àti pé àwa gẹ́gẹ́ bí Giant of Africa, ojú wo lè fẹ́ ká fi wò?
Ṣé olóòtú, fún ìbéèrè tí ẹ béèrè yìí, màá dáhùn ìbéèrè yẹn ní in a very diplomatic way, nítorí pé nígbà mìíràn tá a bá wò ó, tí a bá wo ọ̀tún, tá a bá wo òsì, tá a bá rí i pé ẹrù tí arọ gbé sórí ó wọ́, ẹ wá ń béèrè pé à, ẹrù orí ẹ̀ yìí báwo ló ṣe wọ́? A ní kí lẹ̀ ń béèrè? Ẹ wò ó láti ìsàlẹ̀. Gbogbo ohun tá à ń sọ wọ̀nyí, láti ìsàlẹ̀ ló ti wọ́ wá. Ó ti bẹ̀rẹ̀ látòrí Gowon tí tó fi dé orí Ṣàgàrí, Ṣàgàrí tó Ọbásanjọ́, Ọbásanjọ́ wá sí orí tí àwọn Yar'Adua, From Yar'Adua sórí Jonathan, láti Jonathan dé orí tàwọn Babangida ò yọ kúrò, t'Abacha ò yọ kúrò, bí èyí tí ṣàwọn military head of state nígbà yẹn. Àwọn nǹkan tó ṣẹlẹ̀, tó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ wọ̀nyí, ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀ bọ̀, ó ti pẹ́ tí record ẹ ti ń wà ńlẹ̀, kò kàn tètè play out ní. Bẹ́ẹ̀ kẹ̀, ohun tẹ́ bá ṣe lónìí, ìtàn ní bódọ̀la. Number one, tí àwọn foreigner tó ń bá fún ètí ṣe Nigeria group àbí Nigerians ní ìlú wọn ní ultimatum pé kí wọ́n jáde kúrò níbẹ̀, ó ní nǹkan tí wọ́n rí, ó ní nǹkan táwọn ọmọ Nàìjíríà ń ṣe tó lè necessitate wípé kán sọ pé kán kúrò. Ó ti ṣẹlẹ̀ rí nígbà táwọn Ghana wà ní Nàìjíríà, tí àwọn náà bẹ̀rẹ̀ sí ṣe àwọn kankan wípé they are we are we are brothers, we are brothers and sisters, ṣùgbọ́n wọ́n bẹ̀rẹ̀ sí trespass against their limit. Nàìjíríà ń pàṣẹ pé kò ṣe kíni, kí wọ́n kó bag and baggages wọn, kí wọ́n padà sí ìlú wọn. Ìgbà yẹn la fi rí Ghana Must Go báàgì tá a sì ń lò ní nìyí, tá a ń pè ní Ghana Must Go. Ghana Must Go báàgì yẹn ló fi kó ẹrù wọn nígbà yẹn lọ́hùn tó fi lọ. So nígbà tí àwọn gross misconduct àwọn ọmọ Nàìjíríà bá pọ̀ ní orílẹ̀-èdè míì, ó ti di dandan káwọn tó ní orílẹ̀-èdè sọ pé ẹ forílẹ̀-èdè yìí lẹ̀ fún wa, kí àwọn pàápàá lè ní ìsinmi. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀lẹ ni wọ́n, àlejò ló máa ń wá ṣe kí ni, ló máa ń wá tún ìlú ṣe, àlejò ló ń kọ́ ìlú. So bóyá kí wọ́n dẹ̀ ti rí pé Nàìjíríà ti kọ́ ìlú tó fún wọn, ó ti tó fún wọn, ló ṣe fẹ́ jogún Nàìjíríà. And Nigerians, wọ́n fẹ́ jogún Nigerians láàrin wọn, ló ṣe ní kí gbogbo àwọn Nàìjíríà máa padà sílé. Tó bá ti mú ọwọ́ àṣìṣe, tó bá ti yọ̀ yẹn kúrò, mi ò lérò wípé ohunkóhun wà tó lè fà á tí wọ́n á fi sọ wípé kí Nàìjíríà kúrò. Èyí tó wá dùn mí jù náà ni wípé tẹ́ bá ní kó kúrò, kó fi kú dúkìá wọn sílẹ̀, ó sì ṣe é gbọ́ níwọ̀n ju wípé kó ṣe kíni, kẹ́ bẹ̀rẹ̀ sí pa wọ́n nípakúpa. Èyí gangan lèmi tako. Killings of Nigerians in South Africa is barbaric. Ohun tó yẹ kó ṣẹlẹ̀ ní nísìnyí, àwọn náà wà ní Nàìjíríà. Ohun tó ṣe fún wa lọ́hùn yẹn sìn, káwa náà ṣe kí ni, káwa dìde, ká sọ pé ó yá. Ṣùgbọ́n ká tó address àwọn nǹkan wọ̀nyí, a máa kọ́ béèrè lára wa pé kí làwọn nǹkan tó fà á tí àwọn ọmọ Nàìjíríà fi ṣe kí ni, tí wọ́n fi lọ sí South Africa. Màá sọ wípé nípa pé kò sí iṣẹ́ ní Nàìjíríà, unemployment in Nigeria as a result of what our leaders, the former leaders, have done, perpetrated, made Nigeria to be the way it is today. Òun lè wọ́n ṣe ń jìyà tí mò ń jìyà. Táwọn wọ̀nyí wá wò pé, what do they do? They have to go out and look for a greener pasture, láti lọ wá ohun tó lè jẹun, tó lè mú, tó lè live on. Òun ló jẹ́ kó dọ̀hún yẹn. Now, if they travel for employment and wọ́n wá dọ̀hún, kò lè jẹ́ gbogbo wọn náà ló máa misbehave. Tó bá jẹ́ is as a result of misbehaviours, torí mi ò tí ì wádìí ẹ̀, ṣùgbọ́n èmi bá pàrọwà wípé kí President Nigeria, kí wọ́n ṣe kí ni, kó look into it carefully, nítorí wípé mo máa ń pòwe kan pé ó ń bọ̀ ń bọ̀, àwọn láńdèdè. Nígbà tí a bá ní káwọn èèyàn yìí jáde, ó yẹ kí ìjọba Nàìjíríà ṣèwádìí fínífíní ohun tó fà á. Olóòtú, àbọ̀n ti ṣe.
Ah, bàbá, ohun tó ń ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ yẹn gangan ni wípé kìí ṣe nípa wípé iṣẹ́ orílẹ̀-èdè náà ò tó fún wọn láti ṣe. Nǹkan tán South Africa ń jà fún gangan ni wípé wọ́n ní iṣẹ́ ò sí lórílẹ̀-èdè wọn mọ́, pé gbogbo àwọn èèyàn láti orílẹ̀-èdè aláwọ̀ dúdú ilẹ̀ Áfíríkà pátápátá, pàápàá kìí ṣe Nàìjíríà nìkan, South Sudan wà ń bẹ̀, Ghana wà ń bẹ̀, Tanzania wà ń bẹ̀. Gbogbo orílẹ̀-èdè aláwọ̀ dúdú pátápátá ni wọ́n sọ wọ́n fún ní ìparí oṣù tó kọjá pé wọ́n láti fìlú àwọn sílẹ̀ dandan. Ní alákọ̀ọ́kọ́. Ẹlẹ́kejì ni pé wọ́n láwọn ò rí ìyàwó fẹ́ mọ́, pé gbogbo ọmọ obìnrin wọn lọ́hùn-ún làwọn Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè míì tó kù ti fẹ́ tán o. Àwọn ọmọ orílẹ̀-èdè wọn sọ pé látàrí pé àwọn ọkùnrin wọn lọ́hùn-ún ò kì í ṣiṣẹ́. Báwọn ọmọbìnrin wọn bá rí àwọn Nàìjíríà, Nàìjíríà ló ń tọ́jú wọn lọ́hùn. So nítorí ìdí èyí, wọ́n parapọ̀, wọn ní pé ó tó àsìkò tó kí gbogbo àwọn ọmọ adúláwọ̀, orílẹ̀-èdè adúláwọ̀ míì tó wà lórílẹ̀-èdè wọn, pé kó fara kó kúrò nílùú àwọn, iṣẹ́ àwọn lè tó wọ́n ṣe.
Iye ò tó nǹkan tó lè fi tó bá jẹ́ tọ̀rọ̀ aya fífẹ́, ọkọ fífẹ́ Àti iṣẹ́ náà, kò sọ́gbọ́n ẹ̀.
àti iṣẹ́.
Àwọn tó lọ láti bí, they are skillful one way or the other. Wọ́n máa ní nǹkan táwọn náà máa render sórílẹ̀-èdè yẹn tó máa kí ó jẹ́ kórílẹ̀-èdè yẹn grow, àfi tí yẹn ò bá sí, because most people tó travel sí, àwọn kan travel as a result of what? Business opportunities. Wọ́n ní owó tí wọ́n lọ fi ṣe kí ni, establish sí ìlú yẹn. They are part of growth tí ìlú yẹn ní. Àwọn kan wà bẹ́ẹ̀ tó yẹ pé student education ló gbé wọn lọ. So irú àwọn yìí ń sìn, wọ́n lọ kẹ́kọ̀ọ́. Tó ń bá tún kẹ́kọ̀ọ́ yẹn tán, wọ́n á ní nǹkan tó máa ṣe kí ni, ọpọlọ tó fẹ́ fi tún nǹkan ṣe tí ìlú yẹn máa ní improvement, tó máa grow ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Àwọn kan wà tó ní professional what, careers tí àwọn náà ní in them tí wọ́n láti render fún wọn. Irú àwọn medical association sìn in South Africa, Nigeria Medical Association máa wà ń bẹ̀. You understand? Now, teachers, all those things tá a lè sọ ń pa yìí pé a lè render fún òye tí ṣe ìlú, tí ìlú máa fi ní improvement, wọ́n máa ṣe fún wọn. So tí ìjà ló dé tí orin dòwe, olóòtú. Ìjà ló dé torin dòwe. Kò sì sí bó ṣe fẹ́ wá yé. Àwọn míì wá síbẹ̀ pé trade and investment, trade and investment ló jẹ́ kán débẹ̀. Ìmíì wà níbẹ̀ tó jẹ́ pé kí ló ṣe, family unification, that is reunionship, òun ni wọ́n ṣe lọ síbẹ̀ yẹn. So tẹ́ bá sọ fún wọn sí pé kàn fi ẹ̀ family wọn sílẹ̀, some relocate to meet their spouse or spouses in that end. So ẹ wá ní kí gbogbo wọn kẹrù kọ́ máa kúrò, it's barbaric, olóòtú. It's a savage custom, it's uncalled for.
Ẹ ṣé bàbá. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, orílẹ̀-èdè àti orílẹ̀-èdè a máa ní àṣepọ̀. South Africa a máa ní àwọn iṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà máa lọ sí orílẹ̀-èdè South Africa àti orílẹ̀-èdè míì lápapọ̀ lórílẹ̀-èdè Áfíríkà, bàbá. Ṣùgbọ́n ohun tá a rí níbí báyìí ni wípé eléyìí jọ ẹ̀tanú, wípé àwọn ọmọ ìlú wa ò wá ríṣẹ́ mọ́ o. Ó ti wá jẹ́ kó jẹ́ pé àwọn ọmọ orílẹ̀-èdè míì là máa wọra wá sórílẹ̀-èdè wa.
Because they are lazy.
Because they are lazy. Nǹkan tá à ń sọ nìyẹn. Ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti wá parapọ̀ báyìí pé nígbà tí orílẹ̀-èdè South Africa ti lè nọrú ọwọ́ báyìí sí Nàìjíríà, àti nípa pípa wọn, eléyìí ò ń ṣe nípa pé ká lé wọn padà lọlé nìkan o, pípa Nàìjíríà. Ṣẹ́ni wọ́n mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà, ó jẹ́ ibi tí South Africa lajú sí jù, tí wọ́n ti máa ń ṣe òwò. Tá bá wo business South Africa tó wà ní Nàìjíríà, bàbá, ó lé kínkà.
Ó pọ̀.
So ohun tó àwa ń discuss nísìnyí ni pé ẹ ṣe bọ́mọ̀ náà ṣe gbé ìta wa láyà, káwa náà gbé ìta wọn láyà, àti wípé MTN sìn is not a one man business. Olúkúlùkù Nàìjíríà náà ní share there, we have a shareholders there in Nigeria.
Nàìjíríà ní, South Africa, President ní.
South Africa ní.
So ó yẹ kó look into that. Tí wọ́n bá sọ pé wọ́n pa àwọn ọmọ Africa, ọmọ Nàìjíríà rather, ní South Africa, ó yẹ kí bilateral what, relation wọn kán tún ṣe dáadáa láàárín government Nàìjíríà, kí demanding protection kó wáyé láti ọwọ́ government wa sí ọ̀hún yẹn. So torí mo rántí gbà kan, bóyá táwọn Jonathan ní tó ń sọ wípé kí wọ́n kẹ́rù kó máa padà bọ̀ wá sílé. Ó ní bọ́n ṣe tó, ó ní bí wọ́n ṣe tó. Kò síbi tọ́mọ ọ̀tá ò sí. Àwọn ọmọ ọ̀tá kan nínú ọ̀hún yẹn, Àwọn ló ń ta gọ́ọ̀mẹ̀ntì wọn lọ́wọ́ yọ. Dẹ̀ tí gọ́ọ̀mẹ̀ntì wọn sọ pé òkè wọ́n máa ń gbè lẹ́yìn, torí kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì máa ṣe jù pé kó gbè lẹ́yìn àwọn ọmọ wọn. So ńgbà tó bá dẹ̀ ti rí báyìí, Nigerians should first of all demand protection for her citizens. Number two, they must do what? They must work in order to ensure pé authority méjèèjì, they are in collaboration láti lè jẹ́ kí wàhálà yìí kó lọlẹ̀ in one way or the other. Tó bá dẹ̀ máa jẹ́ pé èyí ò ní work, kó ń wo èyí tí ṣe kí ni, providing consular assistance, kí wọ́n evacuate àwọn ọmọ Nàìjíríà kúrò níbẹ̀ yẹn láì farapa. So ìyẹn will be another thing. Review bilateral relations is another thing tí wọ́n gbọ́dọ̀ work on, kí ni má bàa di ogun, torí nígbà tí state country kan nínú continent tó bá lé gbogbo ìtíṣe àwọn other countries kúrò nínú wọn, ìyà tó máa jẹ wọ́n máa pọ̀, ṣùgbọ́n kò tètè yé wọn. Ìyà tó máa encounter ó máa pọ̀. So if Nigerian as a whole tó bá máa wà strengthened, kó strengthen economy wọn, kí àwọn ọmọ Nàìjíríà tó wà ní far distance kó lè ṣe kíni, kí wọ́n lè rí nǹkan ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n build economy yìí, kó dẹ̀ build security, kó create job opportunities. So fewer citizens ló máa travel, kò ní pọ̀, wọn ò ní lè perpetrate anything tó wrong lọ́hùn yẹn, wọn ò dẹ̀ ní jẹ̀lú wọn run bí àwọn náà ṣe ń claim. So gbogbo nǹkan tá à ń sọ wọ̀nyí, ó dá sórí Nàìjíríà simply because our economy is too porous. Orílẹ̀-èdè wa kò síṣẹ́, kò sí nǹkan. So the government should double up to do the necessities, kí wọ́n fún wa ní enough opportunities láti lè ríṣẹ́ ṣe, torí wípé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn Nàìjíríà ń gbìyànjú, àwọn Nàìjíríà ń gbìyànjú, torí pé tó bá gbà níjọba tó dáa ni látẹ̀yìnwá, bó tilẹ̀ jẹ́ pé ìjọba Tinubu à ń wò ó sìn bó ṣe fẹ́ ṣe. So the long term solution is not retaliation at all. It's not retaliation now, but building a Nigeria where more people can prosper at home. Do you hear that? They should build a Nigeria where more people can prosper At home.
at home.
Torí tá a bá ti prosper nínú ilé, so tí a bá ti prosper nínú ilé, I am telling you, the remaining other things kékeré ni, nítorí wípé àwọn Nigerian tó ń live abroad, wọ́n gbọ́dọ̀ ensure wípé gbogbo wọn wà protected, fairly treated under the law. Táwọn kan yóò bá sí ìlú wa, òun ṣara ẹ̀ nìyẹn o. And I'm very sure pé ìjọba Tinubu, bó ṣe lọ sìn, ó máa wá ọ̀nà láti make sure wípé their bilateral cohesion ó work out, tí ò ní sí adhesion along the line, torí pé tá a bá gbọ́ra wáyé la lè sọ pé adhesion come up. Bẹ̀bí ó bá ti wà tó wà cohesive, I am telling you, there will be grace fún àwọn tí ó travel lọ sọ̀hún yẹn. Then ìpadàbọ̀ wọn, kí Nàìjíríà ensure wípé they are well protected, kó wà well protected, kí ìjọba make sure pé òun look into them carefully, torí bí ìlú bá dáa, wọn ò ní fò lọ o. Bí ìlú wa bá sunwọ̀n, kò sẹ́ni tó máa fò lọ o. Ṣùgbọ́n kí South Africa á mọ̀ wípé hey, tá a bá ṣe ní do me and do you, ẹ̀yin lè máa lose jù. Ẹ̀yin lè máa kàn gbúdọ̀ forí oró ya oró ni, nítorí pé we depart to meet and we meet to depart in life. Olóòtú.
Ẹ ṣe gan lọ́pọ̀lọpọ̀ fáwọn ìdáhùn yẹn, nítorí ọ̀rọ̀ yìí náà, kò yẹ kí ogun máa jáde láti orílẹ̀-èdè sí orílẹ̀-èdè, torí àti ẹ̀mọ́ ilẹ̀ Áfíríkà ní sí ilẹ̀ kan tó wà very very peaceful. Ṣe ló yẹ kí kájọ máa yọ̀tọ̀ mi, torí a ò fi bẹ́ẹ̀ ní wàhálà lórílẹ̀-èdè Áfíríkà. Ẹ ṣé bàbá fáwọn ìdáhùn yẹn. A ò tún ní ṣaláì mẹ́nu kan, nítorí Yorùbá bọ̀ wọ́n ní bọ́kọ̀ bá ròkun rọ̀ṣà, Àtúfàbọ̀ sílé. Ọ̀rọ̀ kan láàárín tó ń lọ ní yàjóyàjó níbi tí ọ̀gbẹ́ni ajìjàgbara Very Dark Man tó ti ń kí Sunday Igboho nílọ̀ pé gbogbo ìgbà tí wọ́n bá ti gbéra láti lọ gbógun ti àwọn agbésùnmọ̀mí náà, wọ́n gbọ́dọ̀ máa ṣọ́ra o, kó máa ṣàyẹ̀wò fínífíní, kó má bàa di pé ìyà àwọn àfìyà jẹ aláìṣẹ̀. Bàbá, kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn?
Olóòtú, ó tiẹ̀ tún sọ pé ó gbà wọ́n níyànjú pé kán ṣe àyẹ̀wò kí wọ́n Bẹ́ẹ̀ ni, kán ṣe àyẹ̀wò fínífíní kí wọ́n má bàa fi ẹ̀ kán máa fi ayàwòrán lọ sí gbogbo ibi tí wọ́n bá fẹ́ lọ, gbogbo ibikíbi tí wọ́n bá fẹ́ lọ, kán fi àyàwòrán.
Wọ́n ṣe àyẹ̀wò fínífíní. Kọ́ máa mú àyàwòrán tẹ̀léra wọn.
Bẹ́ẹ̀ni.
Pé láti máa jẹ́ kí ìyẹn láti máa jẹ́ kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè máa rí pé iṣẹ́ takuntakun tá à ń ṣe rèé lójú ogun o, kò rọrùn o. Ìyànjú lélẹ́yìí láti ọ̀dọ̀ ọ̀gbẹ́ni Very Dark Man. Bàbá, kí lẹ rí sọ̀rọ̀ yẹn?
Tó bá jẹ́ ọ̀rọ̀ ìyànjú ni, ó dáa tí ò bá ṣe ní ọ̀rọ̀ ìbániwí. Tó bá sì ṣe ní ọ̀rọ̀ ìyànjú, ohun tó nítumọ̀ sí ni. Ṣùgbọ́n Very Dark Man kò mọ bó ṣe ń lọ ni.
Kò yé.
Kò yé. Òun ló jẹ́ ó sọ bẹ́ẹ̀. Kò sí bó ṣe lè rí. Based on that report wípé he urged Igboho to exercise caution while confronting the people, the bandits or the northerners or the suspect or whatever, they are suspected bandits lẹ́dẹ̀ pé. I want you to understand. Ó ní pé kí àwọn innocent people kó má bàa lọ fẹ̀mí di, kó má lọ fẹ̀mí wọn wéwu. Òun ló ń ṣe sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò lè, eléyìí ò lè dá ìjà sílẹ̀, kò lè dá ogun sílẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ pé kò ń ṣe nǹkan tó rọrùn nígbà mìíràn, àyàfi tí ẹnìkan bá wà tó gbé drone dání, tó jẹ́ òun ló control drone nígbà tó bá wà ní battlefield yẹn, ló fi lè rí event of what is happening níbẹ̀ yẹn, àti pé máa yẹ̀ wọ́n wò fínífíní, gbé fídíò sára lójú ogun, lójú ìbọn, lẹ́ni tó ń ṣọ́ ẹ tó ṣọ́.
Ẹ rárá o bàbá, kọ́kọ́ tó ń sọ kọ́ nìyẹn o. Àwọn kọ̀ọ̀kan wà tó ń farapẹ́, tó ń jọ bandit, tó ń tí olóyìnbó ń pè ní suspect. Ìyànjú tó ń gbìyànjú láti gba alàgbà Sunday Igboho àti àwọn ọmọ ogun ìró ẹkùn ní wípé nígbàkigbà tó ń bá ti mú ẹnìkan tó ń fara pẹ́ bandit àbí ó ń ṣe àwọn ọgbọ́n àlùmọ̀kọ́rọ́rí tó ń jọ ti àwọn agbésùwọ̀nmí, ó ní ṣe ni kó máa ṣe ìyẹ̀wò fínífíní lórí irú ẹni bẹ́ẹ̀ o, kó má bàa wá di wípé à ń fi ìyà jẹ aláìṣẹ̀. Ìkìlọ̀ pàtàkì tó fi ń ránṣẹ́ sí Sunday Igboho.
Ẹyẹ lèmi náà ṣe sọ wípé kì í ṣe pé bóyá mò ń dojúkọ Very Dark Man nísìn. Èmi ń jẹ́ kó mọ̀ wípé during the process of yíyẹ̀ wọ́n wò, ṣèbọn rìn wọnú oko wọn lọ lásán ló ṣe wọ́n mọ̀ yìí. Yíyẹ wọn kì í ṣe pọ́ burú láti ṣe, ṣùgbọ́n ṣé ààyè ẹ̀ yọ sílẹ̀ nínú irú igbó yẹn? Ah, mo máa sọ díẹ̀ nípa igbó yẹn. Mo máa sọ díẹ̀ nípa igbó tí Sunday Igboho lọ wọ̀. Igbó yìí ló ó link sí Mali, ó link sí Senegal. Igbó national park tẹ́ sọ́pa yìí, gbogbo ìdí ṣe ilẹ̀ Áfíríkà, ilẹ̀ adúláwọ̀ ló ní ipa ní orí ilẹ̀ tẹ́ sọ́pa yẹn. Òun lè ṣe ni pé Nàìjíríà ò lè lọ bẹ̀ láti ṣoko. None of the South African members or country could come there to farm. The Malians cannot go there to farm. Togolese cannot go there to farm. Láì ṣe pé kí ni wọ́n gba àṣẹ, torí ìlú oko ńlá ni. It's a big forest that link many African continental countries together. So tá a bá ń sọ̀rọ̀ ń pa àwọn nǹkan tá a sọ wọ̀nyí, kò sẹ́ni tó mọ ibi tó ń ba ní bùbá sí fún ọkọ̀ àwọn tó ń wá wọn bọ̀.
Òun lẹ ṣe ni pé ó kò rọrùn, kò rọrùn rárá àtọ̀ láti lè sọ wípé a ṣe kíni, láti lè sọ pé àmọ́ ibi tí wọ́n wà. Igbó yẹn ti tóbi jù, igbó ńlá ni. So ọ̀rọ̀ tí Very Dark Man sọ, advice ló give, ṣùgbọ́n ń ṣe máa rí pé mixed feelings máa wọnú ẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa sọ ìsọkúsọ, wọ́n máa wíwèé kúwèé. I am not here láti sọ ìsọkúsọ sí ẹnikẹ́ni nínú wọn. Iṣẹ́ takuntakun ní alàgbà Sunday Igboho ń ṣe lọ lọ́wọ́. Iṣẹ́ takuntakun lòun àti gbogbo àwa tá jẹ́ ìrù ẹkùn, network system yìí, iṣẹ́ takuntakun là ń ṣe lọ lọ́wọ́lọ́wọ́.
Ohun tí àwọn ẹnìkan tiẹ̀ ń sọ ni pé ẹ bàbá, ṣé ẹnìkan ní kórógbá lẹ́nu Very Dark Man, ń pé ṣé Very Dark Man wá tó ẹni tó lè máa kọ́ Sunday Igboho ní iṣẹ́ lójú ogun?
Ìyẹn lèmi fẹ́ sọ, mo fẹ́ sọ wá síwájú díẹ̀ sí kó tó di pé mo sí ẹnu lẹ́ẹ̀kan pé kò possible kí Sunday Igboho fẹ́ ṣe ohunkóhun kó má lárò jinlẹ̀. Sunday Igboho ti ń dí pẹ̀lú àwọn Fúlàní ní Òkè Ògùn, ní Mọdákẹ́kẹ́ àti nílẹ̀ Yorùbá ń bí. Kì í ṣe ní kì í ṣàná. Ó mọ ìwà wọn, ó mọ movement wọn, ó mọ ìṣiṣẹ́ wọn. So ohun tí comment yẹn sọ, ẹ tó comment yẹn sọ, all right, òótọ́ ni. So bọ̀ kó má fi èébú sí, torí pé mi ò lérò pé Very Dark Man yọ ọwọ́ èébú. If both sides keeps expressing their views in a way tí àwọn ènìyàn máa yẹnu sí tàbí ó fẹ́ fi ṣe content, ó ṣòro láti dá sí, because it remains a public disagreement, not a what, not a conflict. Torí àwọn kan máa sọ di conflict, wọ́n máa sọ di ìjà wípé Sunday Igboho, Very Dark Man, wọ́n jọ ń ta síra wọn tàbí wọ́n dojú ìjà kọra wọn. So if supporters of either side retort to violence or ethnic profiling tension could emerge, ó dẹ̀ lè escalate. What I'm saying is this: if supporters of Sunday Igboho or that of VDM, Very Dark Man, tí wọn ò bá fi ètò tó, if they resort to violence or violence, if they resort to violence or ethnic profiling, I'm telling you, tension máa jáde láti bẹ̀. Ó lè cause problem if care is not taken. Tí authority tó bá investigate allegation fairly and enforce the law, the risk of escalation is reduced. So, public figure, they have influence. Bíi ti VDM, ó ní influence. Sunday Igboho, ó ní influence, ó ṣiṣẹ́ lọ. So their statement should encourage restraint and avoid inflaming ethnic or regional division. Ní kíákíá, wọ́n gbọ́dọ̀ ṣe kíni, wà very, very careful. Torí nǹkan tá à ń ṣe yìí, ìjà tí Sunday Igboho ń jà, òun làwọn ìjọba àná tó ń kọ̀ láti jà, tó ń kọ̀ láti lo ológun láti jà. Nísìnyí, ààrẹ ti mú àwọn ológun, òun níṣẹ́ yẹn ò ṣe gbọ́dọ̀ jẹ́ tológun nìkan, tó gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ gbogbo wa pátápátá. Nítorí náà, the government's role is to ensure security while protecting the right of all citizens, regardless of ethnicity or religion. So ní stage tá a wà yìí sìn, kò ní wà accurate láti conclude wípé the conflict is inevitable. It is more accurate To say that the situation has the potential to increase tension, ṣùgbọ́n kò tí ì increase tension sí. Ṣùgbọ́n kí tension má bàa wá, òun la ṣe gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ handle ẹ̀ responsibly so that kò ní sí wàhálà àti ìdààmú ní orílẹ̀-èdè. Lọ́wọ́lọ́wọ́ ń sìn, à ń kọrin, àdé ń yọ̀ wípé Alàgbà Sunday Igboho is doing something reasonable to safeguard what is father and motherland. Mo wá gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀gá ògo, agbàṣẹ́ yìí ṣe fún Alàgbà Sunday Igboho.
Àmín Jésù.
Á sì jẹ́ kó ṣeé ṣe fún gbogbo wa.
Àmín Jésù. Ah, ẹ ṣé bàbá fáwọn ọ̀rọ̀ yẹn.
Olóòtú.
Torí bí a bá pé kò kàn wá, kò kàn wá, bàbá, ohun tó léwu gidigidi ni. Ṣùgbọ́n ká tó tẹnu dúró lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí, bàbá, jẹ́ ká mẹ́nu kan ọ̀rọ̀ lórí ìgbàgbọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbàgbọ́, bàbá, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé rúkèrúdò ń lọ, ìpòrúurú ọkàn lórí ọ̀rọ̀ insecurity here in Nigeria. Bàbá, kí làwọn olórí ẹ̀sìn ń sọ nípa rẹ̀ gbogbo, àti pé kí ni wọ́n ń ṣe insurgency against the Christianity? Wọ́n á lọ wọnú ṣọ́ọ̀ṣì lénìí, wọ́n á pa ni. Kí ni Christian Association of Nigeria gangan ń sọ ń pa rẹ̀? Ìgbé gbàǹjarè wo ló ń ké? Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹlẹ́rìí, bí olórí ẹ̀sìn, bàbá, ojú wo gangan lẹ fi ń wò?
Ẹ ṣé. Tẹ bá rí ẹni pé lójoojúmọ́ èmi ò dákẹ́, gbogbo ìgbà ni mò ń pariwo wípé kí aṣèrà wa lọ́kàn ká lè combat against this evil, and government should do what? Should generalize it, kólúkúlùkù lè gbé bọ́, kí olúkúlùkù wa lè ṣe kíni, ká lè gbé ìbọn. Hold on, pause. Yes, I should fún wa. Bí gbogbo wa bá wà entitled to what? We will be able to defend ourselves. Torí ẹbí tọrọ yìí dé yìí sí, kò sí nǹkan tí kàn lè ṣe. Hello, kò sí ohunkóhun tí kàn lè ṣe, kò sí ohunkóhun tí Adébóyè lè ṣe, Oyèdépò lè ṣe anything mọ́, Akíngbùlùgbò lè ṣe anything. Bá ò bá jà láti ìbẹ̀rẹ̀, láti ìgbà tí mo ti ń pariwo bóyá ó yá, ó yá, ó yá, ó yá, ká ṣe ra wa lọ́kàn, especially nílẹ̀ Yorùbá, ẹni tó kàn ló mọ̀, torí pé kò kàn wọ́n, kò kàn wọ́n, kò kàn wọ́n. Ẹ wo bàtà lágbà yẹn tó pariwo tó o nígbà yẹn lọ́wọ́, ṣé Plateau ni tí wọ́n fi ẹ̀mí àwọn ènìyàn ṣe òfò. Ìyẹn ni Trump rí tó fi wá jà pé òun bọ̀ wá láti ja ìjà yìí nígbà yẹn lọ. I believe one thing or the other will be there that have will lead Trump from doing this. Wọ́n rá àwọn nǹkan kan, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní mo kà lórí net that may have hindered him from Nigerian government thereabout. A ò wá mọ̀, because tí America bá well into this matter, àwọn nǹkan tá à ń pè ní kíni ní Boko Haram insurgency á ti ṣe kíni, á ti dúró jẹ́. Ṣùgbọ́n nǹkan kan ló máa dá wọn dúró. Nígbà táwọn bọ̀ ń gbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ní tẹ́ḿbẹ́lú wọn. Ìyẹn nìkan tó nǹkan tó lè jẹ́ kó sọgbẹ́jẹ́ mọ́ wọn kó jókòó lé wọn. Bàbá Fálànà olóníbẹ̀, àwọn Amẹ́ríkà ṣe yọ ọmọ wọn 40 kúrò nínú ìjínigbé tó ṣe fún wọn. Wọ́n débẹ̀, wọ́n lo drone, wọ́n kún gbogbo wọn lóorun. Wọ́n dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ yọ ọmọ wọn kúrò ńbẹ̀ kí wọ́n tó pa gbogbo wọn kúrò. Kí ló dé tí Nàìjíríà ò lè ṣe kíni? Kí ló dé tí Nàìjíríà ò lè adopt system yìí? Irú àwọn ọmọ tó kó lọ sí mọ́ ń gbọ́ tí bàbá Adébóyè sọ pé the recovery of these children, pé Ọlọ́run sọ báwọn pé it will be dramatic. Láti ìgbà wo sígbà wo? Ẹ má pọtí lẹ́gàn nǹkan tí ò ní mí nì fún mi. Ẹ má jà bọ́ọ̀bù ara wa. Ẹ̀mí Ọlọ́run sọ pé it will be dramatic látọ̀ṣùwò sóṣùwò. Ẹ má tanra yín jẹ.
Àánú bàbá ti fẹ́ dópin, kí yóò sì gbóhùn àdúrà mọ́. Rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti ìpọ́njú ti sùn mọ́ ayé. Ìpọ́njú àti ètí ṣé kí ni òpin ti súnmọ́ ayé. Òun lè rí tó ń bọ̀ wá yìí. Kólúkúlùkù ṣe kí ni kó túra mú. Ẹ gbáradì, because òpin dé tán, òpin dé tán, ìdájọ́ nǹkan lẹ̀kùn kókó. Bí kò bá dé ò ara, gbogbo wàhálà dópin. Ṣùgbọ́n gbogbo àwọn ò lè kú tán lẹ́ẹ̀kan ṣoṣo. Àwọn kan máa kú, àwa kan máa kù. Nígbà tákòókò tiwa náà bá tó, àwa kan máa kú, àwọn kan tó máa kù. Ṣùgbọ́n kí ni legacy tí a ń fi sílẹ̀ fún wọn? Ìyẹn ló matter most. You as what? As a president, as a governor, as a House of Representatives, what and what are you laying behind tí àwọn ènìyàn máa rí, tí wọ́n máa mọ̀, tó máa mọ̀ pé ọjà ó gbìyànjú? Ìyẹn là ṣe lè dákẹ́ ní ìgbà tiwa, torí pé àrógun rí. Àwọn tó rógun tó ròyìn, a ò lè gbà bí orúkọ bàbá mi tẹ̀ ń jẹ́ Àrógun, Àrógun dádé lórúkọ bàbá mi. Yes, àwọn wọ̀nyí ti jà, ó jagun nígbà tí wọ́n ròyìn bógun ṣe jẹ́. Ìyẹn làwa ò ṣe fẹ́ kógun jà wá mọ́ tàbí jà àwọn ìran wa tó kù tó bọ̀ la ṣe ń pariwo wọ̀nyí. Tá a bá dẹ̀ pariwo yìí lákòókò yìí, ó máa dá ogun yìí sílẹ̀. Ẹ mọ ọdún tí mo ti ń pariwo bọ̀. Màá jí lọ́gànjọ́ òru, máa pariwo tó o. Màá jí láàárọ̀ kùtù, máa fẹ́ fún fò pé ó ń bọ̀, ó ń bọ̀. Àwọn olóyè ká dẹ̀dẹ̀. Ibẹ̀ làwọn kan ti ń sùn làlàlàlàlà. Ibẹ̀ làwọn kan ti wà nínú ilé ìgbafẹ́. Ibẹ̀ làwọn kan ti ń mutí kùrà. Òun ló délẹ̀ tán yìí o. Òun ló délẹ̀ tán yìí o. Ta ló fẹ́ jagun bí kì í bá ṣe àwọn tá a rí yìí ń sìn, àwọn tá a mọ̀ yìí ń sìn? Ẹ gbàgbé ń pa ẹ̀ báwọn kan láwọn ń lọ kó Boko Haram lójú láì gbébọn dání. Ṣó ṣe ṣe ṣá? Kò possible. Àwọn tó dẹ̀ lè ṣe tá a ti fún ní go ahead, wọ́n ti ń ṣe lọ. Ẹ já ṣe kí ni ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ kún ṣàṣeyọrí ẹ̀. Ìròyìn ò tá fojú bà, olóòtú, kì í ṣe gbogbo nǹkan là ń tú. Ìròyìn ò tó àfojúbà. Ẹ jáde lé bẹ́ẹ̀, olóòtú.
Ẹ ṣé bàbá lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin èèyàn wa nílé lóko níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá, ọ̀rọ̀ rẹ o. Bàbá wípé ó ní àfi ká ṣe ra wa lóṣùṣù ọwọ̀. Ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ká kúnlẹ̀, ká gbàdúrà, ká bẹ Ọlọ́run, kọ́lọ́run kó bá wa bọ̀tún, kó bòsì, kó bá wa pẹ̀tù sí àwọn olùdarí wa lórílẹ̀-èdè Nàìjíríà kan jẹ́ kí ìlú.
Mi ò rán Ọlọ́run sí wọn o. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà mo rán sí wọn o. Ẹ má máa gbogbo nǹkan lẹ́wọ̀ kọ́kọ́ Ọlọ́run lọ́rùn ni. Kí lọ́lọ́run ṣe fún yín? Kò sí tó Ọlọ́run ṣe fún yín náà.
Bàbá.
Ọlọ́run ti ṣe gbogbo ẹ̀ sílẹ̀ fún yín.
Bàbá.
Àwọn ìjọba tó rúùlù yín lóṣojú dúdú tó jólè àti jàgùdà.
Bàbá, kò sí ohun tàdúrà ṣe tí.
Ẹ má gbàdúrà, àdúrà ò lè ṣe ráìsì jiná. Ẹ má gbàdúrà, ẹ ṣe é tó tọ́. Ẹ wo Chinese, ẹ wo olú wọn lọ́hùn-ún bó ṣe pọ̀ tó. Wọ́n kọ́ àwọn ọmọ wọn, àwọn ọmọ wọn ń ṣe research. Gbogbo àwọn aago tẹ́ ń kó lọ́wọ́ wọ̀nyí, àwọn fóònù tẹ́ ń lò wọ̀nyí ń sin gbogbo ẹ̀, àwọn ló ń ṣe wọ́n. Èwo Nàìjíríà lè ṣe copy copy? Ẹ̀ẹ́dẹ̀jókòó rà pàtà ìmí kórùn kò lè yí àwòrù àmọ́ fẹjú tó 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 ẹni náà, ẹni South Africa, ẹni ó yọ̀lẹ̀, ẹ̀yìn ńkọ́?
Bàbá, ìjọ Nàìjíríà kọ́ ibi tí ebi bá wọ̀ ọ̀rọ̀ kan ìwọ bẹ́ẹ̀.
Kì í ṣẹjọ́ Nigerian. Àwọn bàbá yín kọ́ ló ṣe ni. Ìran kan kọ́ nìran Gowon ni. Ìran kan kọ́ nìran Ọbásanjọ́ ni.
Bàbá.
Bọ́básanjọ́ tiẹ̀ jẹ́ kí ni wọ́n tiẹ̀ jẹ́ Ìgbò síbẹ̀ náà, kò lè túlẹ̀ East ṣe ni. Ókè, wọ́n tiẹ̀ wá kọ́ Ọlọ́run pọ̀ máa lè ní ó wá gbélé Yorùbá kó túlẹ̀ Nàìjíríà ṣe, ilẹ̀ Yorùbá ṣe ni. Ṣùgbọ́n kọ́ ṣe kókó ogbẹ̀ kókó wàkàtà wọn àtàyà wọn. What a rubbish.
Ó dáná bàbá, ká tó.
Our language nínú poverty, nínú problem, nínú tribulation, everybody orí jẹ korí mu.
Bàbá, ká tó dánu dúró lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí, Ìyànjú wo lẹ fẹ́ gba àwọn ọmọ ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ní 2027 general election? Nítorí àṣà tó wà lẹ́nu gbogbo wọn ni jápa, jápa, jápa. Bàbá, kí ni ìyànjú tẹ́ lè gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà?
Kò sí bó ṣe lè jápa tó, olóòtú, ilé làbọ̀ ìsinmi oko. Mo ti pòwe kan fún yín, mo ní àkọ́kọ́ pòwe pé ẹnì kan sùn sọ́nà abẹ́sẹ̀sẹ̀ lúgbà bọ̀ ọ̀nà yóò bá sun ọ̀nà nígbà ẹbẹ̀ padà wá èsì sáka kú wọ́n.
Ah, bàbá yẹn fọ̀ kálẹ̀, kí ni ìtumọ̀?
Èdè kálẹ̀ ni mo sọ yẹn.
Ẹ bá wa yànnà náà, bàbá.
The same thing ni mo sọ yẹn.
Nítorí àwọn
Whosoever that what that defecated on the path of the way and embark on a journey, by the time he returns back, he will meet what? Multitudes of flies that welcome him or her. So bó ṣe rí nìyẹn. Gbogbo àwọn, you will see what will happen. Ṣé àwọn kan pariwo evolution, evolution? Nígbà tí evolution bá máa wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹni tí ò bá wọn jẹnu ẹ̀ á bá wọn sán. Ìyá àwọn jẹgúdújẹrá, because there is going to be a spiritual revolution. Mo ti rí ìran yìí, ó ti pẹ́. Nígbà tó bá bẹ̀rẹ̀ sí play out, ẹ̀ rántí ọjọ́ òní yìí pé mo sọ bẹ́ẹ̀. There will be a what? A spiritual evolution, revolution, spiritual revolution. Ó máa wáyé torí wípé kò sọgbọ́n ẹ̀. Gbogbo àwọn ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tẹ̀tí ta sílẹ̀ tó ti ń ṣàn wọ̀nyí kọ́, ṣé kò ní kẹfẹ́ sàn? Má kẹfẹ́ sàn náà. So bó ṣe rí nìyẹn, olóòtú.
Ẹ ṣé bàbá. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ o. Ẹ ò ní rí ju báyìí lọ lórí ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé láti subscribe, ẹ bá wa like, kẹ́ bá wa share, kó lọ fà. Ẹ̀yin la ó máa bá, àwa la ó máa wá o. Orúkọ mi ò yí padà, Àwórì. Ó dàbọ̀.
Yoruba TV 247. Yeah, your home for the culture, your pride of life. Yoruba TV 247. We are always on for you, yeah.
The Truth Table, Truth, History, Reflection.